Today is my happiest day.
Kí ló rí lára bọ̀bọ̀ ìkòkò tó fi like ẹ̀?
Honestly, take away his money. Kí ni mo fẹ́ máa fẹ́ Kìtàn? Ṣé irú ẹ̀ ni màá fẹ́ ni? Oh, come on, don't ridicule me.
Wọ́n ní Yẹni lòun ò ṣe wedding.
Mummy, prank ni kíní náà.
Prank ni.
Prank ni.
Ẹ̀bẹ̀
Bá ṣe ní sí nìyẹn náà.
Hey, imagine on my day kó máa sọ pé nǹkan ò ṣe mọ́.
Drama báwo lè ṣe máa sọ pé she's calling off the wedding níjọ́ wedding gangan gangan gangan, and you guys are the reason why we are here.
Torí owó ló ṣe fẹ́ fẹ́ Kìtàn.
Yeah.
What if he goes broke?
Ọlá àti ọlà àwọn ò lè tán láéláé.
Kì í tán tó wò, kì í tán lọ́wọ́ ẹ̀ ni o.
Please.
Hello, Fola.
Hello?
I called off the wedding.
Are you sick? Why tó ṣe máa call off wedding ẹ lọ́jọ́ wedding ẹ?
Because of you.
Èmi fẹ́ kí wedding yìí hold. Mo fẹ́ fún ẹ ní 10 million.
Mi ò ṣe sàn.
What about 50 million?
Babe, ṣo mọ nǹkan? Màá add 10 million sí kí gbogbo ẹ lè jẹ́ 60 million, please.
Said I am calling the wedding off.